Ẹ bá wa dárúkọ yín sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́.
Ó dáa.
And then, yes sir.
Ok, ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ odò wí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ́ wò lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, BGI TV lórí TikTok, bákan náà Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yẹn, máa follow wa ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà lórí Instagram náà, à ń jẹ́ gbàgede ìmọ̀_22, ẹ máa follow wa ń bẹ̀. Mo rò pé gbogbo wa ti gbọ́. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ rí fídíò tá a fi wọlé. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, màá sì play fídíò yẹn. Ní àìpẹ́ yìí la rí fídíò kan tó ń jà wọ̀nyí, a dẹ̀ tún gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn ọmọ Ìlọrin. Ohun tí mo ṣe lánàá, fídíò àwọn ẹgbẹ́ tá a ṣe lánàá ni kò jẹ́ kí a lè sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ lánàá. Ẹ̀yin tí ẹ bá tí wo fídíò tá a ṣe lánàá, tí mo torí pé mo rí pé ọ̀rọ̀ yẹn ò kálé kákó, àwọn èèyàn orí wò dáadáa. A ti gbé àwọn ẹgbẹ́ The Frontiers, a ti gbé wọn wá lánàá o. Àwa ṣe interview fún wọn, wọ́n dẹ̀ fail woefully. In fact, F10 ni wọ́n, lẹ́yìn F ó kù G. So G10 ni wọ́n mú, kì í ṣe F9, G10 ni wọ́n mú. Kódà Z100 pàápàá, torí wọ́n fail woefully. Ó ẹ̀kọ́ fojú mímu hàn, àṣírí wọn tún wípé lódodo lódodo òun ni wọ́n fi kíní yẹn ni wọ́n fi ń da ilẹ̀ Lagos State rú. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, ó ní latest fídíò wa ta post ní àná tí í ṣe 29 kan lánàá, bẹ́ẹ̀ ni, 29th of July. So ẹ lọ wò ó. Ó wù mí kí gbogbo èèyàn wò torí àwọn tó wò, mo rí oríṣiríṣi tí wọ́n sọ. Ẹ̀yin tẹ́lẹ̀ tí wò náà, ẹ bá mi share ẹ̀. Ọdún mo ti gbé ìgbésẹ̀ lé lórí náà, àti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ látànà lágbára Ọlọ́run. Now, láàárọ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀ torí mo wo reactions oríṣiríṣi láti àwọn ọmọ látọ̀dọ̀ àwọn ọmọ Kwara South tí ọ̀rọ̀ kàn gangan. Mo rí oríṣiríṣi tí àwọn ènìyàn sọ, mo rí reactions oríṣiríṣi. Màá dẹ̀ máa reactions yẹn wá, reaction oríṣiríṣiríṣi. In fact, àwọn ọmọ ìlú yẹn ń ké practically ní kápẹ́, torí bànújẹ́ ńlá ló jẹ́ fún wọn. Ìdùnnú wọn tí wọ́n rò pé ó ti dé ní wíwá ẹ̀ Sunday Igboho, ìdùnnú yẹn lọ má sọ di bànújẹ́ fún wọn. Ṣàdédé la rí lọ́ọ̀yà kan, ó lóun useless mọ́ lórí orúkọ tèmi lé tí mo rí tẹ́nìkan pè, tèmi náà máa bá wọn pè nìyẹn, useless mọ́. Ó lóun us mọ́. Kìíní náà rí dẹ́kun bíi tèmi báyìí. Ó sọ ní point blank, ó ní tòun o, àtẹgbẹ́ tóun represent, àwọn ò fara mọ́ wíwá Ìgbòho sí Kwara State, pé if as a matter of fact, kó má wà mọ́. Mo dẹ̀ tó rí flyer kan láàárọ̀ yìí Say no to ìlú ẹkùn. Wọ́n ti ń lẹ̀ kiri gbogbo Kwara State káàkiri káàkiri. Àwọn tọ́rọ̀ wá kàn, wọ́n wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn báyìí ná. Mo dúpẹ́ fọlọ́run pé mi tí mò ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí. Abdulsabur lórúkọ mi. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé bágbára mi ṣe ká tó, mo ń sagbára mi sínú ẹ̀sìn, bágbára mi ṣe ká. Àwọn tó bá mọ̀ mí délé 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 délé, wọ́n mọ̀ pé mi kì í ṣe kèfèrí. Mi ìdẹ̀lẹ̀ ẹ̀fà bá kèfèrí, mi lè bá wọn ṣẹ̀sìn wọn láéláé. A lè jọ ṣe. Mi ò tiẹ̀ mọ̀ kèfèrí pàápàá. Mi ò mọ̀ bóyá èèyàn kan jẹ́ kèfèrí àbẹ̀yàn kò ṣe kèfèrí. Àmọ́ ní díẹ̀ sìn tèmi, mo mọ Ọlọ́run mi tí mò ń sìn. Having said that, Ọlọ́run sọ pé bismillah, Ọlọ́run ní fàárì fún ní kọ́bùlà àǹtàbùdó, ẹ mọ̀ mí kẹ́ ẹ tó sìn mí. Ó tún béèrè béèrè wà mọ́ lámìyà àrífò, tẹ́ ẹ bá mọ̀ mí, fàkẹ́fà yà àbùdó ìbálẹ̀ fẹ́ mọ̀ mí sìn. Púpọ̀ nínú àwọn mùsùlùmí tẹ́ ẹ rí, kódà ní ma ẹni kò tí lárúbáwá, púpọ̀ nínú wọn ni ò mọ Ọlọ́run rárá, ní ò mọ̀ tó pọ̀ nígbèsí ayé ẹ̀. Kódà kò wé láwà ní kó kan sánmọ̀, ẹlòmíì ò mọ Ọlọ́run rárá. Ohun tó mọ̀ ni kó kàn déta, kó kàn sọ̀rọ̀ gbàù. No ikram, no nur, kò sí àpọ́nlé, kò sí ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ. Akọ̀ lanu ọ̀rọ̀, akọ̀ bọ̀ gbàù adẹ̀sọ́ náà. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀, máa wo fídíò mi, ojú àdẹ̀ máa tì mí, máa fọwọ́ bojú, máa tún máa bíra mi pé ṣé mùsùlùmí làwọn eléyìí náà? Ẹ ṣe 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 lórí social media, ẹ jẹ́ káwọn èèyàn stigmatize wa. Must you people talk? Ṣé dandan ni kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ní gbogbo ìgbà ni? Àtẹ̀ntìlàkàyè ẹ̀ pé àtẹ̀ntìlàkàyè ẹ̀ ti yẹ. Ẹlẹ́bọ nìgbòho, ṣé mọ tó ti fẹ́ bọ ẹ̀ ṣe ṣá? Àìmọye mùsùlùmí tí ò bá ti kú sí dọ́jíọ̀n. Ẹlẹ́bọ tẹ́ ń pè Ìgbòho yẹn ló lọ lọ́hún lò sábàbí láti gbà wọ́n sílẹ̀, torí ẹ tó ń gbà yán lẹ̀ lọ́lọ́run, anything ló lè lò sábàbí. Ṣé yẹn ti ní ká dọmọ lẹ́yìn Ìgbòho? Ṣé yẹn ti ní ká máa sìn ni? Ṣé yẹn ti ní ká máa worship ẹ̀ ni? Ṣé yẹn ti ní ká máa bá ṣe tó ń ṣe ni? Làkún dínú kún wálé ẹ̀jẹ̀ kó ẹ̀sìn oníkálukú máa jẹ́ tiẹ̀. Ẹ̀sìn Ìgbòho, Ìgbòho mọ̀, ó dẹ̀ ń ṣe. Gbogbo àwọn ọmọlẹ́yìn Ìgbòho, níjọ́ tí mo ti ń lọ bẹ̀, kò ẹ́fà mí rí níbi tó ti ń ṣe báyìí. Ẹ kìíní kan la fọgbọ́n lọ gbọ́ngbọ́n láyé, mi ò rí. Ẹ lè dénú lé Ìgbòho kẹ́ ẹ ní pé ó ní anything. Rádà rádà, ẹ tún máa rí láàrin àwọn àfà ju bẹ́ẹ̀ ṣe rí láàrin àwọn tó kù lọ. Ó súnmọ́ àfà ju bó ṣe súnmọ́ Christian àti àtàwọn oníṣẹ̀ṣe lọ. Mo tí mo mọ̀ ni mo ń sọ yìí. Gbogbo tí mo mọ̀ lẹ́nu lẹ́ṣẹ̀ rí táwọn àfà lọ bá lẹ́nu jọ́ mẹ́ta yìí. He welcomes everybody, kò discriminate, kò sí tọkàn pẹ̀lú ẹ̀sìn kan lẹ̀sìn kan pẹ̀lú mọ́ stigmatize. Tó bá jẹ́ mi tẹ́tí stigmatize mi tó tó bẹ́ẹ̀ yẹn ní Islam, máa ti dẹ̀yìn kọ Islam yẹn. But no, it doesn't give a damn. Ohun tó kàn ní pé Yorùbá ṣáà ní ẹ̀fìn tó kulẹ̀. Even náà àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kan ní hatred tó ga sí Islam tá a mọ̀, tí mo dẹ̀ máa ń correct everybody. Ìgbòho never hate any religion. He never. Kò sí religion kankan tí ò bá ṣe. Kí ló wá dé tẹ̀yìn àáfàá lọrin, ẹ̀yin kan kí n má lẹ́yìn àáfàá lọrin, èmi náà máa commit fallacious statement. Kí ló dé tẹ̀yìn kan nínú àáfàá lọrin tẹ̀ wá fẹ́ báyé jẹ́? Kó má yà yín lẹ́nu lálùkì àrùn wípé àwọn tẹ̀ ń ṣe ń sì máa kó bá yín wájú Ọlọ́run. Ẹ má rò pé ń gbèjà Ọlọ́run ni. Kó má yà yín lẹ́nu pé àwọn nǹkan tẹ̀ ń ṣe ń sìn, ó máa ba ẹ̀sìn yín jẹ́ níwájú Ọlọ́run. Torí nǹkan tẹ́mi mọ̀ ni pé gbogbo ẹ̀dá tó bá ti ń la ẹ̀dá ẹgbẹ́ ẹ̀kú ònùkú gbóná nínú ìyà, irú ẹ̀dá bí Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí.
Ẹ fi pé bóyá Christian ní ẹlẹ́bọ ní ẹkíní kan ní, ẹ fi yẹn lẹ̀ ní kọ́ lọ lọ́hùn. Àwa kọ́ la fẹ́ gbèjà Ọlọ́run, àwa kọ́ la fẹ́ máa sọ fọ́lọ́run pé báyìí ni. Ọlọ́run ò rán wá sí àkèṣe pé Ọlọ́run alẹ́ èèyàn wa. Gbogbo Kwara South ló ti tú, ìlú bíi méje ti tú bẹ̀ bí ò séèyàn rárá. Ẹnìkan wá dìde. Ìgbòho mọ̀ pé ìlú Islam ní Kwara. Ìgbòho mọ̀ pé Muslim làwọn tó dominate Kwara State. Kwara State generally, 70% wọn Muslim. Ìgbòho mọ̀ àwọn tí wọ́n pọ̀ jù ní Kwara State, ó mọ̀ pé they are Muslim, but torí pé òun ò kí ẹ̀ lórí ẹ̀sìn, torí pé ìjà tiẹ̀ kò fẹ̀sìn ṣe, kò fi ẹ̀yà ṣe, kò sí tó kàn ó gbọmọ Yíbò lẹ́ẹ̀gbọ̀ ọmọ Yíbò, Ìgbòho gbàlẹ̀. He doesn't care. Kò mọ religion, kò mọ ẹ̀sìn kan, kò sí tó kàn. Ẹni bá súnmọ́ Ìgbòho, ọ̀rọ̀ tí Ìgbòho máa ń sọ lẹ́nu, títọ̀ mú ọ̀bà rántí Ọlọ́run, tọ̀hún ò lè dé, kò lè dé ní Ọlọ́run mọ́ tí ó fi kú. Tẹ́ ẹ bá súnmọ́ Ìgbòho one on one, tó bá ròyìn Ọlọ́run fún yín, tó bá yẹpẹrẹ ara ẹ̀ lójú yín. Ìjọ tèmi ti mọ̀ pé ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo ló máa ń bọ́ lẹ́nu ẹ̀. There was a time I went there, tí mo fi kúrò ńbẹ̀, tí mo fi délé, nǹkan méjì tí mo rí dìmú ní ọ̀rọ̀ tí Ìgbòho sọ fún odindi bí oṣù kan, wákàtí 5 mi ò já. Mo á make sure pé mo kí sásì kí má ráyè, má kí sásìkò ẹ̀ báyìí ní tí mo gbọ́. Nǹkan méjì péré tí mo gbọ́ lẹ́nu ẹ̀ tí mo rí dìmú ní ọ̀rọ̀ tá a jọ sọ for complete 2 months pàápàá, mo make sure pé mo ṣọ́ time òun yẹn sásìkò ẹ̀ tí mo kí dásìkò dédédédé. Tí bá fẹ́ lọ bí kan, máa make sure pé ibi tí mo fẹ́ lọ ṣe kò ní tí mo gbọ́ lẹ́nu yẹn sọ̀rọ̀ fọ́ mi lórí débi pé lẹ́nu ẹni tẹ́yìn pè lẹ́lẹ́bọ. Listen to him, try to listen to him. Ọ̀rọ̀ tí mo sọ, àwọn mùsùlùmí mo bá wí, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan tẹ́ fọkàn sí pọ́mọ mámónì ní Ìgbòho, àwa ni mo bá wí yìí o. Tá a rò páwa la dáa jù, tá a rò páwa lọ́lọ́run mark, tá a rò páwa lọ́lọ́run gbẹ̀sìn ẹ̀, tá a rò páwa gan ni number one, àwa ni mo bá sọ̀rọ̀ ẹ̀. Ẹ lè dájẹ́ lẹ́sìn lọ. Gbogbo ayé lànà bí bá ṣe o, sallallahu alaihi wasallam. Ìgbà tó dé Mọ̀dínà, ẹ lọ wo àwọn wo ló wà mẹ́. Willingly làwọn èèyàn wá gbà fún nígbà tó rí wà tó wù. Ó kó gbogbo ayé mọ́ra, ó dẹ̀ bá gbogbo wọn ṣọ̀rẹ́. Kí ló wá dé táwa máa stigmatize ọ̀gbẹ́ni ìpèsè àlẹ́lẹ́bọ ni àwọn òní bá ṣe? Níjọ́ tó dẹ̀ ti ń kó àwọn ọmọ yín, ẹlẹ́bọ yìí ló lọ inú igbó lọ bá yín gbà wọ́n lẹ̀. Ìgbòho kó àwọn èèyàn nítorí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tán kó. Mùsùlùmí tó wà ní àwọn Ògbómọ̀ṣọ́, at least wọ́n tó 10. Ẹ máa gbọ́ Rọ́fíà, ẹ máa gbọ́ Kàfáyà, ọmọ Muslim. Ẹ jọ, gbogbo ẹ̀yin àfáà lọrin, etí yín díngbà yóò ojú yín fọ́. Ẹ lè wọnú gbóyè lọ́kẹ́ lọ́kẹ́ àwọn ọmọ ẹ jáde. Bó tẹ̀ jẹ́ Ìgbòho kọ́ ló lọ kó wọn wá, bọ̀tá rí tún tí Ìgbòho pa gbọ́dọ̀ tún ní àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń bọ̀. Ẹ sọ fún mi nǹkan tẹ́yìn ṣe sí ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń pariwo kiri, ẹ̀yin tẹ́ pé ayé ńlá olùgbàgbọ́ òdodo. Ẹ jáde, ẹ sọ fún mi tẹ́ ẹ ṣe sí i. Tell me, show me just one success tẹ́ ẹ record. Ẹ lọ bí Akéwùgbà Gold léèrè Ìbàdàn ní 2021, wọ́n jí àwọn ọmọ ìbejì ẹ̀, wọ́n jí wọn kó. Ẹbí pé ta ló lọ bá wọn gbà wọ́n lẹ̀? Sunday Igboho ẹlẹ́bọ ló wọnú kó lọ gba àwọn ọmọ yẹn wá. Àwọn tó jí wọn gbé, Sunday Igboho ló lọ bá wọn recover àwọn ọmọ yẹn. Orí National TV mo ti ń sọ̀rọ̀ yìí. Àáfàá Akéwùgbà Gold sì wà láyé, kí wọ́n wá sọ pé náà ni mò ń pa. Ẹlẹ́bọ tẹ́yìn pé lẹ́lẹ́bọ ló wọnú igbó lọ gba àwọn ọmọ yẹn wá. Sí ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìjẹ́ èèyàn, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìjẹ́ èèyàn. Ẹ má máa fi ẹ̀sìn sí gbogbo ẹ̀ pé ẹ láíláí àwọn òní bá ṣe ẹ̀ẹ̀kan jìyà gbé. Ní tó kàn dùn mí ni pé ṣé ní gbogbo ẹ̀yin ará Ìlọrin gangan tẹ́ jẹ́ ará Ìlọrin tẹ́ ẹ̀ ń pariwo kiri yìí, kò sí kankan nínú yín tí ọ̀rọ̀ bandit yẹn affect.
That is why ẹ fi ń ké kiri, ẹ fi ń ṣe gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe. Tó bá jẹ́ pé kọ̀ọ̀kan wà nínú yín tí wọ́n jí àwọn ọmọ ẹ̀gbẹ́ tán gbéyàwó ẹ̀ tàbí tí wọ́n pa ọba yín, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n wà ní Kwara South. They will tell you what they witness. Mo yẹ sọ̀rọ̀, àwọn kan sì wà ní ìgbèkùn àwọn Fúlàní yẹn, ẹ rí kankan ṣe sí. For the fact pé wọ́n gbọ́ pé kò Ìgbòho dé lásán, àwọn Fúlàní mọ tó mì, àwọn ajínigbé mọ nǹkan tó mì, torí pé ìkan nínú àwọn ọ̀gá wọn, wọ́n ti jọ ní kanta pẹ̀lú Ìgbòho rí, á ti lọ ròyìn Ìgbòho fún wọn nílọrin ní Kwara State. Mo ń sọ̀rọ̀ Sọ́líù Sẹ́ríkì Ìgàngàn. Nígbà tó sá, ó sá kò ní Ìgàngàn, ó sá lọ wá ó sá lọ sábẹ́òkúta, ó lọ dúró sọ́dọ̀ Sẹ́ríkì Abẹ́òkúta. Nígbà tó tún gbọ́ pé Ìgbòho ń bọ̀ lógùn State, ó ṣe kí ni? Ó tún gbé lẹ̀, ó gbé lẹ̀ lọ́lọ́rin. Ìlọrin yẹn ló wà dìsìn. Àwọn ni wọ́n wá form troop tó form terrorist group nílọrin tí wọ́n ń terrorize South Ìlọrin, Kwara South yìí. Ṣerú ẹni yẹn á jẹ́ kí Ìgbòho wá? Tẹ́yìn ọmọ àlè Yorùbá tẹ̀ wá lọrin, tẹ́yìn náà wá support wọn. Any religion tó ń kẹ́ ní bọ́dì máa sìn, ṣáṣáà rí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ làbàṣà, kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Any ẹ̀sìn tó ń kó sìn, me, I don't care. Tó o bá ti pè mí kí n wá bẹ́ẹ̀ ṣe, you have no problem. Tó o bá ti pè mí, bàbá gbàgede, ẹ pàdé mi ní ojúbọ kinní kan lọ́la, ìyẹn náà ló lè fàjà, torí mi ò ní gbàgbọ́ sójúbọ tó pè mí sí. Mi ìdẹ̀ tí gbọ́ lẹ́nu Ìgbòho kó pè mí irú ẹ̀ láyé. Ó dẹ̀ ti pè mí sáì mọ́yé nǹkan dáadáa tí mo jèrè rí, tí mo jèrè, tí mo fi dé èèyàn, tí mo fi dé èèyàn, kódà tí mo fi ná sínú Islam pàápàá. Àìmọye connection tí Ìgbòho ti fún mi. Kò wo pé mo jẹ́ Muslim, kò wo pé mo jẹ́, kò mú òun wú ẹ̀sìn, kò sí tó kàn pẹ̀lú ẹ̀sìn. Ìyàwó inú ilé ẹ̀wà tó jẹ́ Muslim tó rán ní Mẹ́kà, tó rán ní Hajj, ẹbí ìyàwó ẹ̀ léèrè pé ìhà wo lọ́kọ ẹ̀ kọ sí Islam. Bàbá Muyideen Bello, tí bàbá yẹn fi kú, wọ́n gbé Ìgbòho lọ sí Benin. Bàbá Muyideen Bello kú Ìbàdàn, wá Ìgbòho lọ sí Benin, Muslim. Bàbá yẹn náà ti di kèfèrí, àbí Islam òye? Nínú gbogbo àgbàlagbà lọ́kùnrin, ẹni tí Ìgbòho àdọ́jù láyé, bàbá Muyideen Bello ni. Ẹni bá súnmọ́ Ìgbòho ńgbà tí bàbá yẹn kú, odindi ọ̀sẹ̀ 2 ni Ìgbòho fi sunkún lórí ikú bàbá yẹn. Almost 2 weeks ni ò fi jẹ́yàn rárá nítorí ikú bàbá yẹn. Ó ní bàbá mi fà mí lé bàbá Muyideen Bello, ó fà mí lé lọ́wọ́ báyìí ni pé bàbá rẹ nu lẹ́yìn èmi o, bàbá rẹ nu. Bàbá tó bí Ìgbòho fa Ìgbòho ọmọ òòṣà ẹlẹ́bọ, ó fà lé ìmọ̀ọ́mù àgbà, ó fà lé lọ́wọ́. Mùsùlùmí, a ní láti jẹ́ kó rí wá pé ẹ̀yin àáfàá rọ́tẹ̀ wà ń lọrin, ẹ jẹ́ kó rí yín pé wọ́n fi kú gbóná pa àwọn èèyàn yín. Although I wouldn't blame most of you people, ẹ̀jẹ̀ ti dàpọ̀ nílọrin. Mi sọ Kwara State general, but Ìlọrin, ẹ̀jẹ̀ ti dàpọ̀, ẹ̀jẹ̀ Fúlàní ti dàpọ̀ mọ́pọ̀lọpọ̀ yín. So I will not be surprised tí Ìlọrin bá revoke pé kí Ìgbòho má wà bọ́, kó má wà lọrin yín nìkan lẹ̀ bá sọ. Ẹ gbọ́dọ̀ ní kó má wá sáwọn other state, tí àwọn other city tí ìyà ń jẹ wọ́n, tí wọ́n ń pa wọ́n pakúpa. You have no right láti ní kó má wá. Àwọn baba aláǹsunkún, àwọn Èkìtì sunkún, oríṣiríṣi wọn ní local government tó jẹ́ Lọrin, tó jẹ́ Kwara South, Kwara South, Kwara West, gbogbo wọn ló ń ké. Ẹni nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí kò wá, ìdùnnú yẹn kọjá bẹ́ẹ̀. Bí ìgbà táwọn Christian bá retí ìpadàbọ̀ Jésù, irú ìdùnnú tó máa wà lórí ẹ̀mí wọn ló wà lórí ẹ̀mí àwọn ará Kwara South, Kwara West nígbà tán rí Ìgbòho.
Eléyìí o, agbọ́kànlé ẹ pé Ọlọ́run á lò ẹ̀ sábàbí fún wa. Kí ló wá dé? Ẹ wá ń lẹ poster káàkiri, ẹ wá bẹ̀rẹ̀ sí ní stigmatize ẹ̀. Àwọn kan wá ń jáde, ẹlẹ́gbọ́n ní àfẹ́ níbi ìlú àṣà níláárí. Àwọn yìí ti yí o, ọpọlọ ti ta, ẹ̀jẹ̀ ti ta sí ọpọlọ yín gan. Ìlú àfáà níbo? Kí ló táwọn àfáà yóò lọ gba àwọn Yorùbá ẹgbẹ́ wọn lẹ́gbàá tó ń pa wọn pàkúpà? Àbí mùsùlùmí òsì náà tó ń pa? In fact, 80% àwọn tó ń pa, táwọn Fúlàní yẹn pa tó ń jí gbé, wàláì Muslim gbogbo wọn. Where were you people then? Kí lẹ̀ ń ṣe? Ebo lẹ wà tó fi pa mùsùlùmí ẹgbẹ́ yín lójú yín tẹ̀ fi sọ̀rọ̀? Ẹ lọ ka ìtàn àwọn sọ̀hábà àti ìtàn ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní pa mùsùlùmí kan káwọn má fẹ́ jákù síbẹ̀. Mùsùlùmí máa ń gbèjà ara wọn ni. Mùsùlùmí ti yín, ẹ̀yin fira yín ṣẹlẹ́yà ni. Àìmọye àwọn tí wọn ò lè gbé ìlú wọn mọ́sẹ̀, tó jẹ́ pé neighboring state ni wọ́n lọ, wọn ò tó wọ Kwara State mọ́. Gbogbo ẹ̀ lárí tó ti dahoro. Àwọn ìkan náà tiẹ̀ tó wà ahoro tún. Oh God, ah, I ní problem o. Bàbá kan wá ṣe kù dẹ̀kù bíi tèmi báyìí. It is true, we don't support his coming because mo kàn ń wo bàbá yẹn. In fact, olóhùn mọ́ọ̀mù US USA wo àbí mọ́ọ̀mù useless, useless imam. Ìyẹn ti kúrò ní US imam, is now a useless imam. Mi apologize láti sọ. Ṣẹ́ni ká ní Christian ló jókòó yìí tó ń sọ̀rọ̀, tàbí kó jẹ́ oníṣẹ̀ṣe, a máa stigmatize ẹ̀ pé ó ń bú Islam. But I'm a Muslim, stigmatize me, call me kafir. Kájọ dọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbàgbọ́ tẹ́ ń gbébọ̀ àti tèmi náà gbébọ̀, káwọ́ ta lọ́lọ́run fẹ́ dá lẹ́bi. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Àwa rí ẹnìkan tó wá dìde, tó dẹ́gbẹ́ kan sílẹ̀, táwọn ẹgbẹ́ yẹn sọ pé ẹ má worry o, ẹlẹ́ṣọ́ ààbò làwa, a máa dáàbò bò yín. Ẹ wá sọ pé kọ́ máa wà lọ́ọ̀ṣì ẹgbẹ́ yẹn nínú yín. Are you people fools? Ọlọ́run wá ní ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ọlọ́run máa fún yín thumbs up, àbí? Àlùkìyámọ̀ fẹ́ dé. Ìgbò oníkálukú bá kú ti kú, àlùkìyámọ̀ ẹ̀ ti dé. Ní tá a bá jọ ṣe á bá pàdé nù sàárè. Ẹ continue iná rọ̀bá kálábírí mìíràn sọ ntí kúrò sọ nìyẹn. Ẹ jẹ́ kó oníkálukú máa ṣe jọ. Ìfẹ́ ẹ̀sìn lẹ́ní débẹ̀, àbí irọ́ lẹ̀ ń pa? Ẹ̀ ní Islam rárá. Wọ́n kàfàrà gbogbo yín, ẹ yàtọ̀ sí kèfèrí. Ẹ mọ̀ kankan nípa Islam. Ẹ lè máa sọ Lárúbáwá o, kémi má gbọ́ Lárúbáwá o, torí mi ò kéwú. Ẹ lè máa sọ Lárúbáwá, èdè ní Lárúbáwá, èdè irinṣẹ́ ẹ̀sìn ní Lárúbáwá. Tẹ́ ẹ̀ bá wá ti lò síbi tó yẹ kẹ́ ẹ lò sí sam, ẹ mọ̀ kankan. Àwọn kan wà tó jẹ́ literate, àwọn kan wà tó jẹ́ semi-literate. Semi-literate ní ọgbà yìí. Tẹ́ bá lẹ́ kéwú, tẹ́ ń takò Ìgbòho, you are all semi-literate. Lóòótọ́ lẹ kéwú, fine, but kí ni Quran sọ lórí ẹni tó ń gbèjà ìran ẹ̀? Iṣẹ́ tí Ìgbòho gbé dání ló kan èmi, kì í ṣe Ìgbòho fúnra ara ẹ̀. Don't stigmatize Ìgbòho fúnra iṣẹ́ tó gbé dání yẹn ní kẹ́ wò. And mark you, who can even say mo ti rí Ìgbòho rí níbi tó ti? Èmi ò tí ìjọ́ tèmi ti lọ ilé ẹ̀sẹ̀. Tẹ́ ẹ bá máa délé ẹlẹ́bọ, ẹ rí sáyẹn dábàá wọ compound ẹ̀ báyìí, ó yẹ ká níbi tó máa máa rin ṣìn, tó máa máa gbé epo sí, kára àwọn orin tí wọ́n kó jọ tó máa máa tapolé lórí. Kì í ṣe lẹ́gbọ̀ọ́, no, never. Ìwà lè sọ ọdún kọ̀rọ̀ yàrá ẹ̀ o, bóyá onírú ẹ̀ nú yàrá o, bọ̀n tó hàn sí mi gbangba dẹ̀ lànà bí ní ká sọ ń pa ẹ̀ gbangba. Ìgbòho tí mo rí ni mo jẹ́rìí. I have never seen him with any fetish act. Tí Ìgbòho bá jókòó tì í, tẹ́ bá jọ ń sọ̀rọ̀, tó bá yẹ ó lè fi wọ́n náà wà yẹpẹrẹ ara ẹ̀ kí á ní mí kí n máa jẹ́ èmi tó jẹ́ pé ó ń bá wọn afá sọ̀rọ̀ ní last week, ó ń ké. Kí ló ń pa ìjọ náà lùkẹ́ àwọn lòun rántí bóun tó máa kó láyé ńjọ́ kan. Gbogbo àwọn afá yẹn sì kún kó bẹ́ẹ̀ ni.
Ẹ̀ńtẹ́ ní kèfèrí, gbogbo àwọn afáàtò lọ́ba wọ́n sunkún kú òun bẹ́ẹ̀ ni. Ẹ̀ńtẹ́ máa ànọ́bìsàsílá ó lẹ́ni tó dáa jù lẹ́ni tó jẹ́ pé tó bá yọ lọ́ọ̀kan báyìí, ẹ sọ pé mùsùlùmí lélẹ̀, ẹ ní béèrè. Tó bá tún wá dọ̀dọ̀ yín, ẹ jogún payà Ọlọ́run látara nǹkan tó bá ń bọ́ lẹ́nu ẹ̀. Tó bá tún wá yí padà, ẹ máa rántí jọ́ gbèdé àlùkìyámà. Àdìs tó sọ yìí ni ẹni bá tó bẹ́ẹ̀ kó lọ ọ̀dọ̀ Ìgbòho, kó lọ jókòó tí wọ́n náwà tí ò bá ní rántí Ọlọ́run ẹlẹ́dàá. Wàláhì, ẹ sáà jẹ́ kójú òun ló máa sọ̀rọ̀, pàápàá jùlọ kẹtẹ tó wá lọ dọ́rọ̀ náà kékeré lẹ̀ óhó, ẹ ṣáná síbi ẹ máa gbọ́ nǹkan tó máa bọ́ ẹni tẹ́ni sọ pé kèfèrí ni. So àwa Muslim á ní láti jẹ́ kó rí wa pé gbogbo ẹ̀yin Ìlọrin tẹ́ ẹ̀ tako wíwá Ìgbòho, wíwá Ìrù Ẹkùn, and then they are now posting posters, they are posting it all around, say no to Ìrù Ẹkùn. Says what? Says who? Because of what? For what reason? Say no to ẹnìkan sọ̀rọ̀ mo rí lórí fídíò láàárọ̀ yìí. Àáfàá yẹn náà mo ti mọ̀ pé òun, kódà mo ti bú rí, mo ti sọ̀rọ̀ sí rí pé ìwọ ni chairman ẹlẹ́bọ. Kí ló ṣe? Ọmọlẹ́yìn Gani Adams ni, àáfàá dẹ̀ ni, kódà tó kó ti Kùránì pọnrọpọnrọpọnrọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Ìgbòho nígbà yẹn, ó ti ṣèyẹ kọjá. This time around, gbà tán wá ní kí Ìgbòho má wà mọ́ yìí, tán ní káwọn ọba lọ́ba má gbà láyè mọ́ yìí, ó wá tún jáde wá sọ̀rọ̀. Ó wá níṣẹ́yìn ò mọ̀ pé wíwà Ìgbòho yẹn nonsense ni. Mo ṣe gbọ́ tán láàárọ̀ yìí ni o. Ó fẹ́ máa ó ń support Gani Adams wípé instead of Ìgbòho, why not Gani Adams? Ó jẹ́ ká mọ̀ pé ṣé ìjọba ò lágbára láti dáàbò bo àwọn aráàlú mọ́ ni, àfi kó jẹ́ Ìgbòho nìkan? Ìgbòho does not work alone. Irú ẹkùn tẹ́rí ẹ̀, wọ́n jáde lọ bí kankan rí kan dá lọ. Wọ́n máa lọ pẹ̀lú Nigeria Army, wọ́n máa lọ pẹ̀lú Nigeria Police, wọ́n máa lọ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn ní irú ẹkùn ní kankan gan ló kó mọ́ra, wọ́n jọ ń rìn ní. Kí ló wá dé? And let me tell you one thing. Ìjọba Tinubu yìí, ìjọba tó ṣe nǹkan tí àwọn ìjọba mi ò tí ì ṣe rí ni. Yorùbá ní àgbájọwọ́ ó la fi sọ àyà. Ọ̀pọ̀ eṣú ó máa ń ya igi, ọ̀pọ̀ odò ó máa ń di àgbàrá, ọ̀pọ̀ òjò ó máa ń di àgbàrá, ọ̀pọ̀ agbára ó máa ń di òkun. Àgbájọwọ́ báyìí ó la fi sọ. Ẹnì kan lè fọwọ́ sọ̀yà pé èmi náà á fọwọ́ sọ̀yà ẹni kó dún bọ̀ kò lè dùn bọ̀tá bá fọ gbà á dún. Àgbájọwọ́ la nídìí nílẹ̀ Yorùbá láti fi sọ̀yà. Tíjọba bá gbójúlé àwọn military wa nìkan, ẹ mọye major, ẹ mọye major general, ẹ mọye brigadier general tó ti padà nù ní Nàìjíríà lẹ́nu. Government cannot do it alone. Kódà CDA wọ́n níṣẹ́ tó ń lè ṣe nínú governance. Government cannot do it alone. Gbogbo àwọn local securities wa, it is high time we recognize them. Kí ló dé tá a dábọ̀ Àmọ̀tẹ́kùn sílẹ̀ lọ sí? So kò sáwọn military wa ń bẹ̀ mọ́ bó torí pé àwọn local security àmọ́ra wa, wọ́n mọ àwọn tó ń perpetuate the various act yẹn. Nígbà tó máa gba àwọn ọmọ yàwọ́ ta sílẹ̀, ṣé rò pé àwọn àmì nìkan ló dá lọ ni? Ẹ̀yà lọ lísìn sí kí ló ń pè tí speech tí ọ̀gá wọn, commandant àwọn tó lọ ṣiṣẹ́ yẹn, commandant wọn gbọ́ speech to make. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń jẹ́ full military, ó dúpẹ́ lọ́wọ́ àwọn paramilitary, pàápàá jùlọ civil defence. Then ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn local security táwọn lọ ṣiṣẹ́ yẹn. Tí wọn bá ti recognize àwọn local security, success yẹn máa wà limited, torí àwọn local security tẹ̀ rí yẹn tí ò jọ wá lójú yẹn, ah, ń tọ́ mọ̀ ó kọjá táwọn military wa. Àwọn military wa wà barrack, but àwọn local security mọ́ra wọn, wọ́n mọ eléyìí, wọ́n mọ eléyìí, wọ́n mọ eléyìí mọ̀, wọ́n dẹ̀ mọ gbogbo kọ́nàkọ́nà tó máa gbà. Ló ṣe jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì Tinubu sì recognize àwọn local security, wọ́n incorporate wọn wọ náà military wa.
Àwọn local security wa, àsìkò tó recognize wọn jù lásìkò yìí, speed ni wọ́n fi approve Ìrù Ẹkùn, because bẹ́ẹ̀ torí pé ó ti jẹ́ Ìgbòho, torí pé ó ti jẹ́ nìkan tó lórúkọ yẹn, tí Ìrù Ẹkùn tó bá jẹ́ lòmíì ló dálẹ̀ tí kì í ṣe Ìgbòho ni wọ́n á ti like ẹ̀. But because they have stigmatized that particular man, because they hate him, because they don't even want to hear anything about him, pàápàá jùlọ anybody tó bá ti ní ṣe pẹ̀lú Fúlàní, wọ́n rí bí stumbling block. Ẹnìkan ṣoṣo tó dúró ti ìjọba Fúlàní nígbà yẹn ní 2021, irú ẹni yẹn, Fúlàní wà ní hate, wọ́n máa hate ẹ̀ náà. Ṣẹ̀dẹ̀ wà rí Ìlọrin, ohun tí mo rí lọ́rọ̀ wọn ni pé wọ́n ti fẹ́ra wọn. Fúlàní Ìlọrin ó ti fẹ́ ọmọ Yorùbá tó wà ńlọrin lọ́kùnrin, ọmọ Yorùbá tó wà ńlọrin lọ́kùnrin ó ti fẹ́ Fúlàní lóbìnrin. So ẹ̀jẹ̀ wọn ti papọ̀. They now have hatred for Yorùbá tó bá ń gbèjà Yorùbá. Ìdájọ́ tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. That is why táwọn àfáà yẹn fi sọ pé Ìlọrin tẹ́ rí yìí o, ìlú àwọn àfáà ni o, torí pé púpọ̀ nínú wọn, Fúlàní ló bí wọn. Wọn rí nǹkan tí ò dáa nínú gbogbo nǹkan tí Fúlàní ṣe tó fà á. Kì í ṣọ̀rọ̀ Islam nìkan, but torí pé ẹ̀jẹ̀ Fúlàní wà lára wọn yẹn, they hate anybody tó bá ti against Fúlàní. Irú àfáà tí mo ló sọ̀rọ̀ yẹn, nǹkan ara nǹkan tóun náà sọ nìyẹn. Ẹ ti rí bẹ́ẹ̀ jẹ́ Fúlàní wà lára ẹ̀. Irú bàbá Dẹ́ǹkù tó sọ̀rọ̀ yẹn, irú bàbá yẹn náà, bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àbọ̀, ìran Fúlàní ló máa jẹ́ tó rọ́mọ Ìlọrin. Tẹ́ bá wò wọ́n dídì ní odidi agboolé ní ṣe máa agboolé náà ní nílọrin. Ẹ lọ wọ agboolé Balógun Fúlàní, pure Fúlàní. Yàyà Gàmbàrí, ọmọ Fúlàní ni. Irú wọn yẹn ló máa against kí Ìgbòho wá. Anything Gàmbàrí, anybody wá ti ń gbọ́ tó jẹ́ Gàmbàrí, ọmọ Fúlàní ni wọ́n lọrin. Tọ́wà lọrin o, ọmọ Fúlàní ni wọ́n. Kíní kan Gòbírí, kíní kan Gàmbàrí. Ṣé ẹ̀dẹ̀ wá rí nínú Ìlọrin kan ṣo náà tán sọ yẹn o, gbogbo wọn náà kọ́ ni Fúlàní o, torí pé agboolé kan wà ń bẹ̀ tó ń pè ní Ìdí Àpẹ́. Ìdí Àpẹ́ yẹn, ibẹ̀ gangan nílé Àfọ̀njá, ibẹ̀ nílé Àfọ̀njá. Ìran yẹn ní Lawal ti wá, Alábí Lawal, former governor wọn tó kú, ibẹ̀ gangan ló ti wá. Former ọba tó jẹ ọba kí Sùlù Gàmbàrí tó wà ń bẹ̀ sí tó jọba, ọmọ Ìdí Àpẹ́ yẹn ni. Ẹ̀yin Ìlọrin, tẹ́ bá ń gbọ́ mi, ẹ sọ pé irọ́ ni mò ń pa. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè má mọ̀ tán tí mò ń sọ yìí. Ìbí tán làwa fi bẹ̀rẹ̀ program, ìtàn ni mo fi bẹ̀rẹ̀ Gbàgede Ìmọ̀. Ẹ bi wọ́n léèrè pé tídìí Àpẹ́ ò bá sí nílọrin, in fact, as a matter of fact, èyí tí wọ́n fi ń pẹ̀lú yẹn ní Ìlọrin, irin tí wọ́n lọ ń gbà yẹn wà nídìí Àpẹ́ yẹn. Ẹ wá sọ gbogbo bẹ̀, ẹ sọ dùdú Fúlàní. Fúlàní wá kó gbogbo àwọn ìlú kéréje tó wà Kwara State, ó wá kó wọn sọ́dọ̀, ó kó wọn mọ́ra. Irú àwọn jẹ́bà yẹn, wọn lẹ́nu bàbá oníbàbá wọn fún salary látijọ́ yìí torí kójọba Yorùbá. Ìjà tí wọ́n jà lọrin tó fi ń tí wọ́n gbé, tó fi ń pa wọ́n, tó jà ní àwọn Kwara South, Kwara, wọ́n ò fẹ́ kí Yorùbá kankan jọba ní Kwara South. Ìjà ilẹ̀ ni wọ́n bá wọn jà, and that is why they are not happy pé Ìgbòho dé. Wọ́n wá pé Ìgbòho, Ìrù Ẹkùn would undo everything they have done so far. Àwọn aráàlú ti ń padà wá náà. Ẹ wá sọ fáwa pé ẹ bọ́n ṣe ṣe yẹn, inú àtúnbí àwọn Fúlàní sí, wọ́n á tún wá pa àwọn ẹni yẹn. Ṣáà ṣé nǹkan ṣe yín ni? Ṣé ẹ gbádùn ṣá? Ẹ tún wá dunnú pé ẹ bó ṣe wà yẹn, tí Ìgbòho bá bó ṣe dé yẹn, inú á bí àwọn Fúlàní, wọ́n á tún máa wá pa wọ́n sí i. So you people are inciting them to kill your Yoruba fellow Yorubas. Lọ́wọ́ yọ́nú sí wa o.
Sir, àti Bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ní pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́.
Ó dáa.
And then, yes sir.
Ok, ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé ẹni tó dá Ìrù Ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù la nígbà wá ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So kìdí ń pa wá lẹ́rìn ọ̀rọ̀ tó nígbàgbọ́, àní confidence nínú the so called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti titi wa táwa ń sojú pé position titi wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Ìrù Ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá tó sì ti tó pé Ìlọrin gan wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ titi wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wa yìí, agenda divisionist wọn yẹn ni náà ní objective wọn. Ojú táwa fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Umaru Saad Oríà, Yorùbá náà sọ o, but Umaru Saad, pure Fúlàní mà máa tó sọ̀rọ̀ yẹn, Fúlàní ni. Ó ní Ìlọrin Heritage Foundation làwọn jà fún, ní on behalf of àwọn ẹni yẹn làwọn ṣe ń sọ̀rọ̀. Ilẹ̀ ṣẹ̀tàn ní Ìgbòho ṣẹ̀ yàtọ̀ fún Ìgbòho pé yàtọ̀ fún àwọn tó sọ pé ẹlẹ́bọ ni. Another excuse ni bàbá ìtumọ̀ wáyé. Bàbá yẹn sọ pé divisionist ní Ìgbòho. Ó sọ pé òun fẹ́ wá gbà lọrin fún Yorùbá, ó sọ pé òun fẹ́ wá lọ́ba Ìlọrin, ó sọ pé òun máa jọba Ìlọrin gbé. Àwọn wá fi wọ́n rẹ́rìn. Òun dẹ̀ mọ̀ pé bọ́n ṣe ń fìyà jẹ Fúlàní ní Ọ̀yọ́, tó ń fìyà jẹ àwọn Haúsá lọ́yọ̀ọ́, tíjọba lajúlẹ̀ tí wọ́n ń wò ó yẹn ló ń kọ́ àwọn mọ̀ pẹ̀lú ẹ̀ náà ló fẹ́ gbé wá sí Kwara State. Ẹ sà bàbá, èmi fẹ́ bí léèrè béèrè kan sà. Gbogbo àwọn tí wọ́n ń pa nílọrin yẹn, táwọn Fúlàní ń pa ní Kwara State yẹn, ẹ rí kankan sọ sí yẹn àbí? Gbogbo àwọn ìlú tó ti dahoro ní Kwara State, ẹ rí anything sọ sí? Gbogbo àwọn tí wọ́n jiyàn gbé ní Ọ̀yọ́ State, ẹ rí nǹkan sọ sí? Bọ́ńgbà tí Ìgbòho wá react, ìyẹn nìkan lẹ rí dìmú. You people must be mad. Ẹ̀jẹ̀ ti ta sí ọpọlọ yín. Gbogbo ẹnu mi sọ, ẹ̀jẹ̀ ó ti ta sọpọlọ yín.
Mi ni pé eégún ti wọnú eégún o, ẹran ti wọnú ẹran, ìgbẹ́ ẹran ti wà nídìí èèyàn. Yorùbá ti lose gan. Yorùbá náà dẹ̀ ló máa wà the losers end bá a ṣe ń bá a bọ̀ yìí, torí pé èdè wa ni wọ́n sọ lẹ́nu yẹn, èdè Yorùbá náà sọ lẹ́nu yẹn. 90% of them are Fulanis, but èdè Yorùbá náà sọ, torí yẹn ilẹ̀ Yorùbá náà ti tọ́ wọn dàgbà, ibẹ̀ náà bí wọn sí. So wọ́n máa short change Yorùbá. Òun ló ń ṣẹlẹ̀ sí wa yìí. I'm not concerned about anything ju pé báwo ni sọ́kọ̀ ṣe fẹ́ dé sí ìgbésí ayé àwọn tó ti lé kúrò nílùú. Tó possible ni wọ́n bí mi síbì kan, akọ́lé síbẹ̀, mi ì lè débẹ̀ mọ́, ṣé wúrẹ́ ni? That is my pain. Ó yẹ kó bí bàbá yẹn léèrè pé, bàbá, kí wàá ní èròǹgbà yín lórí gbogbo àwọn tí wọ́n ti lé kúrò nílé nílùú wọn, táwọn Fúlàní ti lé yẹn? Kí lè èròǹgbà yín lé lórí? Nísìtẹ́ ní kí Ìgbòho má wà, ẹ̀ dùnú sí bó ṣe wá. Ǹjẹ́ nǹkan kan wà tẹ́yìn ṣe àtọba yín náà? Ǹjẹ́ ìgbà àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ gbé láti dá àwọn ẹni yẹn padà sílùú wọn tán ti kó kúrò? Gbogbo àwọn tó ń jí gbé tó sì wà ní incarceration Fúlàní, ǹjẹ́ ní activities kan wà tẹ́ ẹ̀ ṣe pẹ̀lú ọba yín láti gba àwọn ẹni yẹn sílẹ̀? Nísìtẹ́ ní kí ìlú ẹkùn má wà, ẹ̀yin ò faramọ́ yẹn. Ó yá, kí ni tẹ́ fẹ́ ṣe? Ó dùn mí pé mi kì í ṣe interviewer yẹn. Ara nǹkan tí ǹbá máa bí bàbá yẹn nìyẹn. Ǹbá tó wá bí pé kí ni ìhà tẹ̀yìn kọ sí gbígbé tí wọ́n ń gbé àwọn ọmọ Yorùbá yẹn? And the funniest part ni pé ibi tí trouble water ti wà ní gbogbo Kwara State, ilẹ̀ Yorùbá ni. Gbogbo local government tó ti gbà tí wọ́n ti lé àwọn èèyàn dànù, ìkìdá Yorùbá side ni. Àwọn yóò ṣe tribalism, àwọn yóò pín ìtàwọn yẹn ṣe yẹn. Kì í ṣe pé wọ́n ti divide Nàìjíríà. Ikùn ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá, ẹkún ló dẹ̀ mú kun wá kíkún tó mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Nígbà ayé Buhari, indiscriminately ni wọ́n jí ọmọ Yorùbá gbé. Nígbà tá a pariwo pariwo tá a ríbi lọ, ló di pé wọ́n yìí sí pé kẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tó nípa àjọ ń gbélé ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ kúkú jẹ́ káwa máa bá tiwa lọ, ló fa Yorùbá Nation tó ń pariwo ń gbà yẹn. Àbí gbà púpọ̀ jẹ́ gbogbo ọ̀nà tí Yorùbá ń gbà ni wọ́n kàńtà wa, wọ́n gbé kúkúrú, wọ́n gbé gúngún. Àkúmà ṣe o. Ẹ jẹ́ káwọn ìdílé tí wọ́n ti bà tí wọ́n jẹ́, ẹ jẹ́ káwọn ìdílé yẹn máa jáde kọ̀ọ̀kan kan máa wá sọ̀rọ̀. O màmá kan wà nínú àwọn tó wá pàdé Ìgbòho ní ìlú wo tiẹ̀ níná, Ìgbòmìnà. Ṣeun, Ìgbòmìnà. Ẹ ní kí màmá yẹn wá ṣàlàyé kí ló ṣẹlẹ̀ sóhun. Wọ́n ti sọ wúmà yẹn dógbó. Ẹsẹ̀ wo dẹ̀ lọ́kọ̀ ẹ̀ṣẹ̀ ó jọ ọmọ Kwara State lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó dẹ̀ tún jẹ́ náà vigilante tó ń gbèjà aráàlú. Wọ́n kọ́kọ́ wá gbàgbọ́n kó lọ́wọ́ wọn. Next thing, wọ́n kàn díjọ́ kejì, wọ́n wá spray gbogbo wọn, pa wọ́n. Ẹ jẹ́ kí woman yẹn wá sọ pains tí wọ́n dálẹ̀ sí gbèsè ayé òun. Ẹ pé ìdílé kọ̀ọ̀kan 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 láwọn local government tó ti bà tí wọ́n jẹ́ ní Kwara State, kọ́ wá sọ tójú àwọn rí. Ẹ wá jẹ́ abọ́ sọ́yọ́ State, ẹ jẹ́ abọ́ sógùn State, ẹ jẹ́ abọ́ sódò, ẹ bọ́ sílẹ̀ Yorùbá kiri. And we now see one person, one person ó wá dìde, ó wá ní pé ẹ má worry, òun ready. Ó tún dá ẹgbẹ́ lẹ̀, ó tún sáré kiri. Ṣé kò ò nílé ni? We need to know one thing: Igboho has no family anymore in Nigeria. Kò sí ẹbí ẹ̀ lẹ́yìn àwọn ìdílé ìyá, ìdílé bàbá tó kù. Immediate family ẹ̀ kò sí kankan Nàìjíríà mọ́. Bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ ti kú, àwọn ọmọ ẹ̀ wà ní òyìnbó. Kí ló tó kù? Ṣùgbọ́n yẹ kó lọ sí abroad, kó lọ máa gbádùn ni, tàbí kó wà ní ọjọ́ àná ìbẹ̀, kó máa mu tí gbóná. He has the money. Gbogbo àwọn billionaires tá a rí Nàìjíríà, wọ́n forí wọn pamọ́, wọ́n jẹun ni. Bẹ̀tì Ìgbòho sọ pé no, ibi tó jó ogun ti lé yẹn gan ló máa kọrí sí. Ṣó wá wọ́ ọ̀tẹ̀ kẹ́yìn kan wá dìde? Àwọn ọmọ ìlú yẹn ń pariwo, kì í ṣàwa nìkan là ń pariwo. Àwọn ọmọ ìlú yẹn náà ń ké, wọ́n dẹ̀ sọ reality and they are telling the whole world irú ìyà tó ń jẹ àwọn. Lọ́ọ̀yà ni bàbá tó sọ̀rọ̀ yà wí. Ohun tí lọ́ọ̀yà kan náà sọ, máa play ẹ̀ fún wa.
Mo kí ẹ̀yin èèyàn wa.
Mo kí ẹ̀yin àlùfáà tẹ́ wà ní ìlú wa nílùú Ìlọrin. Mo sì kí gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ wà ní ilẹ̀ wa ní ilẹ̀ gómìnà. Ẹ̀sìn ẹ̀kú àfọmọnìyàn ṣe akú kó lè dáa. Ohun tó mú mi ṣe fídíò yìí fún ẹ̀yin àlùfáà, ẹ̀yin àlùfáà yìí lẹ́ni fídíò yìí o, torí mi ò tiẹ̀ wá rí àpẹẹrẹ pé ẹ̀yin àlùfáà ẹ dìde sọ̀rọ̀ yìí, àgàgà ẹ̀yin àlùfáà wa, ẹ̀yin bàbá wa nílùú Ìlọrin. Àbẹ́ ẹ̀ wá ń dúró nídùú wípé kinní yìí ò kàn yín ni. Wọ́n sì ní n tó bá dé bójú ó máa kan mú. Ẹ wá ń wò wá níran ẹ̀ tí ẹ wá sọ̀rọ̀ sí i rárá. Kíní ìwá jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Ẹ wá fọ́ tẹ́lẹ̀ wá ń palàpalàpá. Ẹ rí i pé wọ́n ń pa wá nílẹ̀ gómìnà, wọ́n pààyàn tí ẹ̀mí èèyàn ń sùn. Ẹ̀yin bàbá wa nílùú Ìlọrin, ẹ̀ tí ẹ̀ wá gbìn, ẹ̀ tí ẹ̀ wá sọ̀rọ̀. Àwa ń gbọ́ pé ẹ̀ lọ bá yọ ọlọ́sùn. Ẹ dákun, kí n yọ ọlọ́sùn ní í ṣe pẹ̀lú tí ń bẹ ńlẹ̀ yìí? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan dẹ̀ wà tí mo máa ń tẹnu mọ́, tí mo máa ń sọ pé tàbá ní kò kàn wá, ó lè kàn ní kò kàn ní, ká mọ́ fi tí ò da kànyàn kan, ó lè padà kọ́ ọmọ làkejì kó kàn ní. Ẹ̀yin bàbá wa nílùú Ìlọrin, àáfàá níjọ́ àná wa ní ẹ lọ pàfà wa kó sọ alukurani kalẹ̀. Alukurani kúkú wà ń bẹ àbí òsì ń bẹ? Ẹ̀gbọ́n tí alukurani náà dẹ̀ sọ ni, ó ní alukurani sì fa likulli shay'in, ìwòsàn ló jẹ́ fún gbogbo nǹkan. Tọ̀sí èyí wàá mọ̀ ẹ́ sàmọ́ ni a sì ń rí yín lóde, ẹ a rí yín lóde, ẹ mọ̀ pósì mọ́tò, ẹ mọ̀ pósì eléyìí, wọ́n wá ń pa ọmọ ìyá yín. Ṣé bẹ́ẹ̀ àgbàlagbà náà lẹ sọ pé ikú tí ń kojú gbà ẹ̀ ni? Ṣé òbíṣẹ́ bá mọ̀ pé òwe ní pa fún ni? Ẹ àwọn ìlú tó kàn lẹ́ni yìí ò lérò pé lè dé lu àwọn. Ẹ̀yin bàbá wa nílùú Ìlọrin, ẹ wá dákẹ́, ẹ wá ń wò wá, ẹ wá sọ̀rọ̀, ẹ tí ẹ wá pòsì pé tọ́ ẹ̀yin àbá wa, bàbá wa nílẹ̀ gómìnà, ẹ jẹ́ pera wa jọ ká ṣe ká ṣàdúà, ká jókòó àdúà. Àá ẹ̀yin náà lẹ sì sọnù Alukurani wípé àdúrà tí ò bá nígbà èèyàn ò ní rántí ṣe, sẹ́ni bẹ́ẹ̀ rántí ṣe.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Akí Ọlọ́run, akí Ànábì Muhammad, akí gbogbo àwọn ẹni Ọlọ́run, akí àwọn àlùfáà wa. Àlùfáà wa Ahmad Labib. Ẹ̀ ń gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o. Tẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni. Ṣé understand? Ìjọba ọ̀dọ̀ ara yín ni. And respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín lára, bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pè rẹ̀ ní US imam, òun gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ó lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá wa kí ó gba gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ń pè lọ́rin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ibi tẹ́lómi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Ìsìláàmù lé, ó ń bú Ìsìláàmù ní, ń bú àwọn afá kan ní. Ṣé ẹ̀ ti máa wọ̀ ebú nísìnyí? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Àfáà Labib Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. In ti ń bẹ lọ́wọ́lọ́wọ́, energy ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàní nìkan o. Àbú oníláwà ní o. Àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn. Ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró lórí bẹ́ẹ̀, ẹ dúró. Nigeria is bleeding. Ìlú yìí ń ṣẹ̀jẹ̀, kéde ń ṣe ẹ̀jẹ̀ kékeré. Àwọn táwọn èèyàn wọn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀. Community wa nísìn, ó di bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹ̀rù pa máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́. Me, I'm expecting the DSS. Bóyá wẹ́rẹ́ nǹkan tẹ́ máa fi ń gbé yẹn Nàìjíríà náà nìyẹn. Ẹ ní nǹkan méjì Nàìjíríà tẹ́ máa fi ń dẹ́rù bàyàn ju ẹ̀wọ̀n àti kú lọ. So inú ẹ̀ làwa wà, so we don't fear anybody again. A bẹ̀rù anybody mọ́. Àfàlà bíbí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe gbọ́?
Òkè tẹ́ wà yẹn, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹ má jara yín bọ́ o, ẹ má jara yín bọ́ o. Ihun tí ń já ní bọ́ kò ju kínkínní báyìí náà lọ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọkàn wa gbọgbẹ́ ní Kwara, ní Kwara kọjá kẹ́ ẹ máa sọ̀rọ̀ lórúkọ gbogbo wa. Ta ló rán yín níṣẹ́? Ta ló rán yín níṣẹ́? Lájọba tó ń pa ìyẹn, ìjọ wo lẹ ṣe wá sí tẹ bá jọba sọ̀rọ̀ rí? Ìjọ wo lẹ jáde tẹ bá tẹ address ìjọba, address government lórí bí ìlú ṣe rí? London, America tẹ́ ń lọ yẹn, a sọ pé kẹ́ ẹ má lọ o. Ọlọ́run dẹ̀ ní bá orí ibẹ̀ jẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi yé? Ṣé bí life wọn ṣe rí ní ti Nàìjíríà rí? Ṣé bí Kwara State ṣe rí? Ṣé bẹ́ẹ̀ níbi tẹ́ ń lọ rí?
Ẹ tún gbẹ́lẹ̀.
Wọ́n ní tabari ẹni tó bá jẹ́ tó jọ́ 2 jọ́ 3 ẹ̀kọ́ àti làákìrà ẹni. Mo fẹ́ fàsìkò yìí, mo ń gbọ́ nǹkan kan mi ò mọ̀ bóyá lóòótọ́ ni àbí irọ́ ni, torí kò gbọ́dọ̀ jóòótọ́. Wọ́n náà ń pè àwọn kan ní Ìlọrin Emirates, àwọn kan náà Ìlọrin Heritage kìíní kan àbí tiẹ̀ lórúkọ wọn náà. So wọ́n wá láwọn ń gbẹnu sọ fáwọn Kwara pé àwọn ò fẹ́ Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ tú dànù. Ọkọ̀ bàálù tó ti fò ní ẹ kàn mọ́, wọ́n kàn juwọ́ sí lásán ni. Ìlọrin Heritage àbí Ìlọrin Emirates àbí nǹkan kan tẹ́ ń pera wọn yẹn, wọn ò ní wọn yìí ṣàgbẹnusọ Kwara State o. Agbẹnusọ Ìlọrin gangan fúnra ara rẹ̀, Ìlọrin fúnra ẹ̀ ni wọ́n. So Ìlọrin sì kọ́ ní Kwara State, ọ̀tọ̀ Kwara State, ọ̀tọ̀ ní Ìlọrin town gangan fúnra rẹ̀. Tẹ́ ẹ bá ní Ìlọrin o, ẹ̀yin ò fẹ́ Sunday Igboho, kò sí tó kàn wá náà pẹ̀lú yín, wàhálà tí yín nìyẹn. So a jẹ́ pé gbogbo nǹkan tí àwọn bandit ń ṣe ní Kwara South àti Kwara North, a jẹ́ pé ẹ̀yin lẹ́ ń tì wọ́n lẹ́yìn tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ Sunday Igboho. Gbogbo bí àwọn ìlú ṣe di ahoro tí wọ́n lé gbogbo èèyàn kúrò nílé, tí ẹni tó nílé tí ò rí lé gbé mọ́ tó lọ ń rent ilé nígboro Ìlọrin, a jẹ́ pé inú yín ń dùn sí nìyẹn. A jẹ́ pé gbogbo bí àwọn bandits ṣe ń pa àwọn èèyàn ní Kwara South, tí wọ́n lé àwọn èèyàn kúrò nílé, tí wọ́n ń kẹ́rù wọn, a jẹ́ pé ẹ̀yin gangan ni ẹ̀ ń dunnú sí i, ẹ̀ sì ń ṣàtìlẹ́yìn fún àwọn bandits pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa lé gbogbo àwọn Kwara South, kí wọ́n lé wọn dànù, kí wọ́n á kù Kwara Central nìkan. Àwa mọ mission yín tẹ́ fẹ́ fi nǹkan yẹn ṣe, bóyá ẹ fẹ́ fi jíbò ní o, bóyá ẹ sì fẹ́ fi ṣe nǹkan míì ní o, kò yé wa. Ṣùgbọ́n ní àsìkò yìí, èmi tèmi ò mò ń sọ wípé Sunday Igboho, àwa Kwara South, àwa fẹ́ máa bọ̀, ọmọ ọ̀dọ̀ rere, ọmọ ọkọ tí èso ọmọ àlè, máa bọ̀ lọ́dọ̀ tiwa ní Kwara South. Kwara Central, àwọn làwọn ò fẹ́ ọ, kò sí tó kà á pẹ̀lú wọn, torí pé wọ́n ti sọ pé kò sí tó kà àwọn Ìlọrin pẹ̀lú àwa Kwara South. Ẹ̀yin lọ́ba lọ́ba Kwara South, ẹ mọ́ gọra yín o. Ẹ̀yin lọ́ba lọ́ba Kwara South, ẹ mọ́ gọra yín o. Èèyàn mẹ́ta ìdúró méjì méjì o. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Kwara State, tí Kwara Central àti Kwara North tí ò bá rí Kwara South náà, àwọn ò lè dá lọ o, àfi kí wọ́n yí Kwara South náà ò fọwọ́ kún wọn o. Kwara South, Kwara North náà ò lè dábòdì àbí wọn ò lè dá nǹkan ṣe, wọ́n nílò Kwara Central o. Ṣùgbọ́n ẹ lè wá torí pé bóyá torí pé Ìlọrin ni state capital, kẹ wá sọ pé àwọn tí ń pa wá, àwọn tí ń lé wa ńlé, àwọn tí ń gba dúkìá wa, tí ń pọmọ wa, tí ń pẹ̀yàwó wa, tí wọ́n ń jí wọn gbé, pé ẹni tó wá fẹ́ gbà wálẹ̀ lọ́wọ́ wọn kó mọ̀ wá.
Díẹ̀ ó pọ̀ bìbà, wọ́n pọ̀ lórí social media tó ń pariwo. Ẹ wá jẹ́ ká bi governor yẹn léèrè, torí pé governor yẹn fúnra ẹ̀ náà Fúlàní ni, ọba Ìlọrin Fúlàní ni. Gbogbo àwọn 90% àwọn tó sọ̀rọ̀ yìí, they are all Fulanis. Àti Ìlọrin o, nílọrin ẹ̀yà méjì ló wà bẹ́ẹ̀, ẹ̀yà Yorùbá àtẹ̀yà Fúlàní. Ẹ̀jẹ̀ dẹ̀ ti dàpọ̀. Fúlàní inú ibẹ̀ ti fẹ́ Yorùbá, Yorùbá bẹ̀ ti fẹ́ Fúlàní. That is why táwọn Yorùbá bẹ̀ fi dájú, torí wọ́n ti ní sympathy fún Fúlàní. That is why tó fi dájú. Wọn ò fẹ́ wo kódà kan já àfa, wọ́n máa kórìíra Yorùbá tó bá ń takò Fúlàní. Kì í dẹ́ ṣe oko Fúlàní ni Ìgbòho ń takò. Àní Fúlàní tó bá láàní gbáyé, Fúlàní tó bá sọ pé Yorùbá ò ní rílé ayé gbé, Fúlàní yẹn ló dáràn. Kò sí tó kàn mí, ò bá jẹ́ Fúlàní Muslim, ò bá jẹ́ Fúlàní Christian, I'm less concerned. Ṣọ́sà ti ń ṣe terrorism, you are not wanted in this country. Àwọn ò mẹ́sìn Fúlàní tẹ̀ ń wò yẹn, kò sí tó kàn wọ́n. Kódà mo rí kà á sí pé Sharia court, wọ́n lọ ká wọn mọ́bẹ̀, wọ́n fàyà gbogbo wọn bẹ̀. Fúlàní Sharia tó ń pariwo pé wọ́n fẹ́ dá Sharia lẹ̀, wọ́n lọ Sharia court, Wọ́n lọ fàyà wọn mọ́ bẹ́ẹ̀. Fúlàní ọ̀yànà ṣé tó bá fọkàn sí pé Muslim làwọn ẹni yóò ń tọrẹ, Ọlọ́run ló mọ̀ pé wọ́n ṣe Muslim. Ọlọ́run mọ̀ pé òun mọ̀ wọ́n, torí mi ò ríbi tọ́lọ́run ti pàṣẹ. Ẹ̀wọ́n ṣe pa Mr. Oyedokun, ṣọlọ́run ló sọ pé kán ṣèyàn bẹ́ẹ̀? They can never convince me pé Muslim làwọn. Kí ni wọn kọ́ máa kí yídì báyìí? Mùnàfíkì ni máa kà wọ́n kún. Wọ́n wà bẹ́ẹ̀ láyé Ànábì sàlàsàlà, wọ́n wà bẹ́ẹ̀. Súnmọ́ àmọ́nú, súnmọ́ káfàrú, súnmọ́ ilé nítorí jẹun. Quran mọ̀ wọ́n, súra wọn wà nínú Quran, súra tó mùnàfíkùn. Ọlọ́run mọ̀ pé mùnàfíkì wà. Wọ́n á ṣe, wọ́n á kírun lójú yín bẹ́ẹ̀ tó ń ṣe lábẹ́lẹ̀ worst. Tó bá lóun àáfàá, tó bá lóun mùsùlùmí, inú wọn mùnàfíkì ni. Kí ló dé tí Muslim bá máa fojú rẹ̀ wò wọ́n? Àwọn èèyàn wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n fipá bá àwọn ọmọ ọlọ́mọ sùn. Ṣó ṣe gbọ́ ṣá? Gbogbo má ṣe Ọlọ́run ló rọ àwọn lọ́rùn. Ẹ wá ń gbèjà àwọn nítorí ọjọ́ mọ̀ ìyá nínú ẹ̀sìn. We have to be very careful. Ẹ ká tread part yẹn with care. Èyí tí wọ́n tún fẹ́ sọ ni pé ṣé rí àwọn tí wọ́n fi iṣẹ́ Emir Ìlọrin jẹ́ òpùrọ́ gbogbo wọn. Mo fẹ́ là mọ́lẹ̀ lẹ́nu. Ẹbí wọn pé condition wo l'Emir Ìlọrin wà. Ara bàbá yóò yá o, wọ́n hospitalize ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ discharge ẹ̀ láìpẹ́ yìí. Àìgbọ́yé tí bàbá yìí ò lè sọ mọ́, tí ò lè sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ ṣe sọ fìtílà fìtílà bá kú. Gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí bàbá yẹn tó jẹ́ Fúlàní ni wọ́n pàṣẹ tẹ̀ rí. Gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ tó jẹ́ olóyè ẹ̀ tó jẹ́ Fúlàní, àwọn náà ń pàṣẹ yìí. Kí ló wá ṣàwọn Yorùbá? It is high time we wake up from our slumber. Àti tòrùgbẹ́jù, àfi ká dìde, ká jí gìrì. Ẹ̀yin ọmọ Ìgbómìnà kankan, ẹ bá lè jàjà yìí á pè yín o, kẹ́ ẹ takú délẹ̀ ni, because wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mọ̀ọ́mọ̀ cheat yín. Wọ́n rí i pé Ìgbòho tó dé ìta ni ò mọ̀ náà. Fúlàní mọ̀, Fúlàní ló mọ̀ Ìgbòho jù. Wọ́n mọ̀ gan, wọ́n mọ̀ gan. Ẹ dẹ̀ má gbàgbé pé Sẹ́ríkì gọ̀gàn Ìlọrin ló wà. Á ti ròyìn Ìgbòho fún wọn bíi so ẹ̀rù Ìgbòho ló ń bà wọ́n. Gbogbo òṣì tó ń ṣe tó bá ń wẹ̀yìn tọ̀rọ̀ kàn, ẹ máa pariwo bẹ́ẹ̀ ṣe ń pa yìí. Tó bá wù yìí, ẹ panu mọ́. Bọ̀bọ̀ tẹ́mi kàn mọ̀ ni pé ṣègbè restructuring máa tó dé. Ẹ ish káwé tó nílùú náà, àwa méjèèjì tí wọ́n ti ń claim sí pé ilẹ̀ Fúlàní nìlọrin lẹ́nu ọmọ Ìlọrin máa ṣe o. Yorùbá má ti gọra wa sẹ́yìn gan o. Wọ́n gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n tó wá claim ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó ní ìjẹta kọ́ ni ní sọ̀tàn Àfọ̀njá àti Álímì Jàǹtà ntàfọ̀njá kó wa sí nílẹ̀ Yorùbá. Òun lè rí yẹn níbi kọ́mọ Yorùbá ká má nítẹ̀lọ́rùn, níbi ìbínú àbíjù. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá, kájọ parí ẹ̀ tó bí nòbí, ká má lọ pé third party wá. Òun ló ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Lẹ́mí tèmi o, èmi náà bá yín fẹnu sí i. Ẹ̀yin Ìgbómìnà, bàbá ńlá kọ̀ọ̀kan, ẹ̀yin Kwara South generally, lágbára Ọlọ́run, bàbá wa Tinubu náà, òun náà ló kú pàṣẹ tẹ́lẹ̀. Otherwise wọn ò fẹ́ tí wọ́n tiẹ̀ fẹ́ gbà kí Ìgbòho wá rárá ni. Ní tó wá tẹ́lẹ̀ náà ló pe governor pé ọ̀gbẹ́ni, kí ló dé? Wọ́n sáfi tipátipá gbà. Ó wá lọ tán, wá pé gbogbo àwọn ọba Kwara State generally, wọ́n wá fún wọn lófin, anybody inú yín ò gbọ́dọ̀ gba Ìgbòho láyè mọ́. Ọlọ́run á mú yín ní ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀. Níta yìí náà bá rí, ẹ bá mi kọ sí comment tẹ́ ẹ bá rí inú ọ̀rọ̀ tá a jọ sọ tán yìí. Ṣé kí Ìgbòho máa bọ̀, àbí lóòótọ́ lóòótọ́ kí Ìgbòho máa lọ Kwara State mọ́? Kí lẹ rí sí? Ẹ bá kọ sí comment láyọ̀.
Dídé sí Yorùbá o, ọmọ aráyé, kí ní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.